A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kúlé, ẹ tún kú àbọ̀, ẹ kú àmójúbà ètò Wáàsí Àwẹ̀ fún tòní. Mo kí gbogbo wa pátápátá pé a kú ìtẹ́nu. Ọlọ́run bá Allah kò ní ìdálù wá láyà, yóò gbà ní ìbádà fún wa. Bí àwẹ̀ ṣe ń lọ sí ìparí, torí òní náà ni ó pé, alẹ́ òní náà ni ó pé 25 lágbára Ọlọ́run. Ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ láyọ̀ yóò sì kà lágbára Ọlọ́run ọba. A ò sì ní fìbànújẹ́ ṣọdún o. Ọdún ayọ̀ là á ṣe bijai Muhammad. Ètò Wáàsí Àwẹ̀ náà lẹ́ ń gbọ́. Ọmọ́wùmí Selimot aya Bámigbóṣe lórúkọ tèmi. Wùmí àrà yín náà rèé. Lónìí, àlejò mi wọ́n ti wà lẹ́gbẹ̀ẹ́ mi. Òdú ni wọ́n lórí ètò Wáàsí Àwẹ̀ níkànnì Jígí Alára. Wọn kì í ṣe àìmọ̀ fún olóko. A ti gbé wọn wá rí tí wọ́n ti fi ìmọ̀ tí Ọlọ́run fún wa, tí wọ́n ti fi fún wa ní oúnjẹ ẹ̀mí. Àwọn náà ni a ó tún máa tún tàkótó ìbéèrè sí lónìí tí wọ́n tún dá wa lẹ́kọ̀ọ́. Ẹ sì mọ́ gbàgbé, ẹ gbìyànjú, ẹ mú tákàdá, ẹ mú gègé kí ẹ lè rí nǹkan kọ́lẹ̀ ní wáàsí àti ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n bá wa sọ lọ́jọ́ tòní. Alhaji wa, salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Àwọn náà ni bàbá wa Alhaji Muhammad Shefiu Ahmad Tijani tí gbogbo wa mọ̀ sí Akéwùgbadé.
Miara.
Asúngbadé ìgbà kan, àbí bẹ́ẹ̀ kọ́ ni, tó wá padà di Akéwùgbadé.
Tó wá ń dáhùn méjèèjì tá a bá pè.
Tó máa pè ní Asúngbadé, ẹ̀ ń dáhùn. Mọ́ pè ní Akéwùgbadé.
Asúngbadé yìí ṣe èbú. Àwọn tó ń jẹ́ Asúngbadé lánàá tó ti yé àwọn ìran kan tí wọ́n sorí eré kalẹ̀ ni.
Allahu Akbar. Mo wá mo a ti sọ sẹ́yìn, a ti sọ síwájú nínú àwọn ètò tá a ṣe pé yóò ọjọ́ kan wà tí a sọ kí ló bá Akéwùgbadé, kí ló bá láàárín ìṣẹ́jú kan péré.
Tá a bá ní ká sọ yẹn record ó dáa ká sọ láàárín ìṣẹ́jú kan. Title record. So record album mi kan tá à ń pè ní Asunkúngbadé. Òun ló ń jẹ́ Asunkúngbadé. So ìgbà yẹn ni mo fi sọ̀rọ̀ nípa àwọn olórin fújì nígbà tá ń jà sí ọba, ẹnìkan lọ́ba orin, ẹnìkan lọ́ba fújì, tá ń jà tó di fàǹfà láàárín ara wọn. Ìgbà yẹn wọn wá fẹ́ jẹ́ káwa tá a tiẹ̀ ń ṣe wáàsí àwẹ̀, gbogbo wáàsí táwọn èèyàn máa ń gbọ́ náà, wọn fẹ́ jẹ́ ká tiẹ̀ gbọ́ mọ́. Orin wọn làwa ń gbọ́ tá a bá ń lọ ásámú, tá a bá ń darí ásámú bọ̀ ní sáàrì, orin wọn làwa ń gbọ́. Sẹ́yìn wá fẹ́ kó àwọn àfáà ní sí nígbà wọlé, ẹ fẹ́ kí wọ́n kó bá wọlé fún yín ni nítorí ẹ̀yin olórin ayé lásán. Mo wá fẹ́ kan wá jáde, mo wá kọrin pé gbogbo tẹ́ ń kọ lórin yìí náà, gbogbo ohun tẹ́ ń lò kò sí ìta àlè bá yín lò. Àwa náà ń tẹ̀lé inú orin yín, àwa ò kàn lọ ńlànà tẹ́yìn lọ ni. Tó bá rí bẹ́ẹ̀, kí la sun, kí la ọba tẹ́ ń jà sí tẹ́ ẹ̀ lè pàṣẹ fúnra yín pé kẹ́ ẹ mọ́ pílẹ̀ tí ò sì gbọdọ̀, tí ò sì ní í ṣe. Kí wọ́n á ní ìtumọ̀ ẹ̀, ajẹ́pá Sunkúngbadé gbogbo yín. So ni mo fi pè wọ́n lásùnkúngbadé, tí wọ́n fi ń pè mí lásùnkúngbadé lásìgbà náà ni. Àwọn èèyàn bí èèyàn, àwọn ẹni bí ẹni, wọ́n wá ní ó dáa túmọ̀ jẹ́ Akéwùgbadé láwọn àfáà ńláńlá. Ètò ti lọ́nu wọn ti lọ, Ọlọ́run bá foríjì wọn. Látọ̀dọ̀ bàbá wa Ìsáàkà Afẹ́nifẹ́re nílùú Òṣogbo, Ọlọ́run bá kẹ́ wọn, bá gẹ̀ wọn. Àwọn táwọn àlàyé tún wà láyé, Ọlọ́run bá ṣàánú ogun wọn lápapọ̀.
Allahumma amin. Alhamdulillahi rabbil alamin. Ó dáa náà lẹ ti gbọ́ yẹn. Àkòrí tí a fẹ́ gbéyàwó lónìí, bàbá wa Akéwùgbadé, òun náà ni báwo ni a ṣe lè tẹ̀síwájú pẹ̀lú ìṣedédé nínú ẹ̀sìn lẹ́yìn Ramadan, torí pé nínú Ramadan yìí ọ̀pọ̀lọpọ̀ wa pẹ́pẹ́ fúru wa pọ̀ níwájú Ọlọ́run pé Ọlọ́run kó lè gbọ́ tèmi, Ọlọ́run kó lè forí jì mí. Ṣùgbọ́n báwo ni a ṣe lè tẹ̀síwájú nínú ìṣedédé àti ká mọ̀ sí Ọlọ́run bá a ṣe ń ṣe nínú Alhamdulillah.
Alhamdulillahi rabbil alamin. Gbogbo ohun tí àwa náà ti máa ń sọ tẹ́lẹ̀ òní tí ẹ tún pè wá sákìyèsí yìí tí máa ń sọ. Kódà nínú àwọn wáàsí wa tẹ́tù máa rí lórí afẹ́fẹ́ káàkiri, tẹ́tù máa gbọ́. Kíní yẹn pọ̀ jù lọ́dọ̀ àwọn èèyàn. Tí Ramadan bá ti dé báyìí, ẹni tó ń ṣe sìnà yóò fi ilẹ̀, kì í ṣe pé yóò dínkù, yóò fi ilẹ̀ yẹn yẹn ni o. Lásìkò yẹn, ẹ wá rí bí ẹni pé òun gangan lẹni Ọlọ́run jù, pé ó tún mọ Ọlọ́run sìn ju ẹ̀yin tí ẹ ti ń sìn bọ̀ tipẹ́tipẹ́ lọ. Ẹni tí ń mutí àsìkò yẹn, ẹ rò pé ò tiẹ̀ fi kanu rí bóyá lẹ́yìn omi báyìí kò tún kò mú mineral gan rí ni lẹ́yìn tí ń mutí. So tó bá ti dín Ramadan, wọn ò fi gbogbo ẹ̀ lẹ̀. Kí wọ́n á ló dé tó yẹ pé tí Ramadan bá ti wọ́n ń lọ, tó bá ti ń lọ. Kódà ẹni tí ó jẹ́ ahun akágọ́n tó jẹ́ ẹ̀sìn National Theatre tí òun tiẹ̀ ń lè ná owó ẹ̀ síta nínú Ramadan, yóò gbìyànjú pé jẹ́mi náà tiẹ̀ sí sàárà díẹ̀, torí pé ó fẹ́ kó Ọlọ́run ní ìfà. Ó fẹ́ kó Ọlọ́run nífà, ó fẹ́ kó fa Ọlọ́run. But tí tọ́lọ́run fẹ́ yẹn, òun rò pé òun tan Ọlọ́run. Ọlọ́run wa sọ fún Al-Qur'ani pé Bismillahir Rahmanir Rahim, yukhadi'una Allaha wallazina amanu Wa ma yahda'una illa anfusahum wa ma yash'urun. Mo kàn ní kí n lò lóhùn ni, torí ohun táwa máa ń lò ní record nù. Sadaqallahu alazim. Ọlọ́run ní àwọn kan wà o, yukhadi'una Allaha, wọ́n rò pé báwọn ṣe ń ṣe pẹ́pẹ́ fúrú, wọ́n rò pé àwọn ń tan èmi Ọlọ́run ni o.
Allah.
Walladhina amanu, gbogbo àwọn olùgbàgbọ́ òdodo tí wọ́n gba ẹ̀mí Ọlọ́run gbọ́ ní ti pàápàá, tí wọn ò fìgbà kankan, tí wọn ò lẹ́bọ lẹ́rù ńgbà kankan rí, ní ìṣẹ́jú kan rí, lọ́jọ́ kan rí, ní wákàtí kan rí, tí wọn ò sì ní àbòsí kankan tán ṣe fẹ́mi Ọlọ́run rí. Àwọn èèyàn wá rò pé àwọn pẹ̀lú àbòsí táwọn rò pé àwọn ń tan Ọlọ́run àtàwọn olùgbàgbọ́ òdodo yẹn ni. Wa ma yahda'una illa anfusahum. Ọlọ́run ní hà, wọn ò tan àwọn Ọlọ́run, wọn ò sì tan àwọn olùgbàgbọ́ òdodo. Orí ara wọn ni wọ́n ń tàn jẹ. Wa ma yash'urun, ṣùgbọ́n wọn ò mọ̀. Ìgbà tí wọ́n bá mọ̀ sí, ẹ̀pà ò ní bóró mọ́. Ìyẹn dijọ́ gbé kìyámọ̀ àtijọ́ àtúbọ̀tán. Torí àtúbọ̀tán méjì ló wà. Àtúbọ̀tán ìgbà tá a bá kú gangan láyé, ẹ gbọ́, àtàtúbọ̀tán tìgbà tá a bá déwájú Ọlọ́run láti kìyámọ̀. Àtúbọ̀tán míì tún wà tó jẹ́ pé ńgbà tá a bá tí ì kú gangan làtúbọ̀tán ẹlòmíì ó ti máa dé, tọ́jọ́ ó ti da ilé tí ò ní sí nǹkan kan mọ́, tọ́lọ́run wa máa fún lẹ́san ogun tó ti ṣe. Dáadáa tá à ń ṣe nínú Ramadan, nígbà tá a mọ̀ pé dáadáa tá à ń ṣe yìí, òun la lè fi rí èrè tó pọ̀ lọ́dọ̀ Ọlọ́run. A mọ̀ pé òun la lè fi gba ẹ̀san rere. Kí ló dé tí Ramadan wa ń parí lọ, tọ́pọ̀lọpọ̀ wá wò pé yes, ó yẹ kóun tún nawọ́ ré ìwà Abú tóun ti fi kọ́ tẹ́lẹ̀, kóun tún nawọ́ ré ìwà ìjàmbá, ìgbẹ́nilẹ́sẹ̀, ìdá ọmọlàkejì sí oh God, ìkó wàhálà bá ọmọlàkejì, ìlọ gbégidínà oore ẹnìkan lọ́dọ̀ ẹlòmíì, ẹni tá a rí kó fẹ́ gòkè, tá a lọ ṣe tánàdí rẹ̀ tán fi jábọ́, tí ò fi débi tí ó fẹ́ dé níwájú yẹn mọ́, tá à ń dá padà sẹ́yìn. Tó wá rò pé nígbà tí Ramadan ti dé, o lè fàsìkò ẹ tọrọ àforíjì. Lóòótọ́ o ti mọ̀ pé tí Ramadan bá dé, gbogbo àforíjì tó bá tọrọ, Ọlọ́run ó kúkú ṣe fún ẹ. O ti mọ̀ pé tí Ramadan bá dé, o ti mọ̀ pé gbogbo àánú Ọlọ́run tó bá béèrè, Ọlọ́run ó kúkú ṣe fún ẹ. Ó wá fi àwọn ìwà àbàjẹ́ yẹn, àwọn ìwà jàǹbá yẹn, àwọn ìwà ìsúnmọ́ Ọlọ́run, ó fílẹ̀ nígbà tí ó wà nínú Ramadan. Ramadan náà wá ń ku jọ́ méjì, mẹ́ta, mẹ́rin, ọkàn ẹ tuntun wá ń lọ bí àwọn ìwà tó fílẹ̀ yẹn. Ẹ̀ ń tọ́kàn rẹ̀ kọ́kọ́ máa ń lọ bí ìbàjẹ́ tó fílẹ̀ láyé, ọ̀mùtí ni.
Allahu Akbar.
Àwọn ọ̀mùtí ni. Ibi tí wọ́n máa ń ronú sí ni pé, ah, Ramadan ti fẹ́ tán báyìí, gbogbo tí mo ti fílẹ̀ láti 29, 28 days back, kí n wá náwó mọ́ báyìí. Ọtí lẹlòmíì ò kọ́kọ́ fi sínú lálẹ́jọ́ ásámú tó bá gbẹ̀yìn.
Pàtébù rẹ̀.
Kódà bẹ́ẹ̀ lómi ò bá fi sínú tó gbà tán níjọ́ ọdún gangan, Idul Fitri, táwọn èèyàn ń múra yídì báyìí, yóò kọ́kọ́ tírí ọtí wúkúwúkú. Ẹlòmíì ò kọ́kọ́ tù mú, yóò ní yes, àti ṣètò Ọlọ́run tán, ká máa wá ṣe tara wa lókù. Ó ṣe tara rẹ̀, tèṣù lókù tó ń ṣe. Gbogbo ẹni tó bá ti wá ń tẹ̀lé tèṣù, tó bá ti ń ṣe tèṣù, ẹ̀rí kò sí ní tó kù tí ó ṣe, ibi tí ó padà yọrí sí tó bá bá bẹ́ẹ̀ kú, inú iná ni. Ọlọ́run má ṣe wá lọ́mọ iná.
Allahumma amin.
So n tó yẹ ká mọ̀ sí ni pé ẹni tí ń hùwà jàǹbá tí Ramadan dé tó fi sílẹ̀, kí ló dé tẹ̀ tún ti ọwọ́ jàǹbá yẹn bọlẹ̀ tí Ramadan wá parí lọ, tó wá parí tán, tẹ̀ tún wá bẹ̀rẹ̀ sí ní tún nawọ́ rí ìjàǹbá níbi tẹ́ ẹ fi kọ́ sí? Ṣé ẹ rí pé ẹ̀ ń tanra yín ni, ẹ̀ tan Ọlọ́run? Ẹ̀ ń tanra yín ni, ẹ̀ tan àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń sin Ọlọ́run tọkàntara. Ẹ wò nísìn, àwọn kan wà nísìn. Ṣé gbogbo àwa tá à ń gbààwẹ̀, gbogbo àwa tá à ń gbààwẹ̀ nísìn, báwẹ̀ ṣe di 25 títí ń lọ nísìn, tó ń kù bí márùn-ún àbí mélòó tí ó fi parí nísìn, márùn-ún àbí mẹ́rin náà ló kù, either 30 or 29, òun náà ni Ramadan. So ní bó ṣe ń kù márùn-ún mẹ́rin lọ tí ó fi parí nísìn, ẹlòmíì, ṣé gbogbo wa tá wá ń gbààwẹ̀ bọ̀ láti bẹ̀rẹ̀ àwẹ̀ dí bá a ṣe wà yìí, ṣé gbogbo wa la yìí ṣàpàyàn?
Allahu Akbar.
Máa dáhùn lọ́kàn ara ẹ̀, ṣé o yìí ṣe apààyàn? Ṣé ìwọ yìí ṣe bí Abdulrahman Bello? Apààyàn, apààyàn tó fẹ́ sọ ìlú Ìlọrin lẹ́nu, tó fẹ́ sọ wọ́n lóko ọbú. Ìlú àlùbáríkà, ìlú tí Ṣéhù Ádámọ̀ ti wá, tó sì kọ́ gbogbo ayé lẹ́kọ̀ọ́, tí orúkọ wọn ò sì parẹ́ lórí pa, tí orí pa wọn ò tí ò parẹ́ mọ́ lónìí lórí dáadáa. Ṣé ìṣe Ìlọrin bàbá wa Alhaji Àgbà Shehu Kamaludin Al-Adabi Habibullah, kì í ṣe Ìlọrin ni wọ́n ti wá ni? Ṣé kì í ṣe Ìlọrin bàbá Yusuf Alágbàjì, bàbá Alágbàjì, ṣé ìṣe Ìlọrin ni bàbá náà ti wá? Ìlọrin tó jẹ́ pé tó bá gùn wá títí, àwa náà mú mi mímọ̀ ń bẹ, àgbà sàtífíkẹ́ẹ̀tì ń bẹ. Bá a ṣe kí ó nílùú wa, a tún lọ gba sàtífíkẹ́ẹ̀tì nílọrin. Nínú ìlú tí ò ṣeé kó mẹ́rẹ̀, Ìlọrin jẹ́ number one bẹ́ẹ̀. Nínú ìlú tó súnmọ́ Ọlọ́run jù, wọ́n jìnnà síná, wọ́n súnmọ́ àlìjánnà. Wàláhì, bọ́n ṣe rí ni wọ́n ṣe ń sọ lóòótọ́. Ṣùgbọ́n àwọn kàńdá ò lè mọ́ sáwọnú rẹ̀ sí.
Irú àwọn apààyàn olórí ibú gbogbo tí wọ́n ń pààyàn, wọ́n fẹ́ sọ Ìlọrin lórúkọ bú. Ṣé ìlú tọ́lọ́run ti wá gbé kalẹ̀ pé ìlú àlìjẹ́nnà, ìlú dáadáa, ìlú àlùbáríkà ni, só wá lè bàjẹ́ ni? Àwọn olórí ibú ibẹ̀ ni wọ́n yà bàjẹ́ tìrantìran, kì í ṣe Ìlọrin ni ó bàjẹ́. Ìlú tó yẹ pé àwa máa ń fi ń proud báyìí ṣe é sọ ọmọ ibẹ̀, tá a di ọmọ ibẹ̀ láti ibi pa àwọn mímọ̀ ibẹ̀. Àwa máa ń sọ pé Ìlọrin làáfà wa, Ìlọrin làáfà wa, àtọmọdé àtàlàgbà, Ìlọrin làáfà wa. A tún máa ń sọ pé Ìlọrin làáfà wa, Ìlọrin làáfà wa. Béèyàn fẹ́ béèyàn sì kọ̀, Ìlọrin làáfà wa. Gbogbo ilẹ̀ Yorùbá, Ìlọrin làáfà wa. Ṣùgbọ́n ẹ wá fẹ́ bà Ìlọrin jẹ́, wọ́n á ní ẹnìkan ń pààyàn, ó ń ṣe kinní kan. Mo wá fẹ́ bi ọ́ léèrè, sọ mọ̀ pé wọ́n ní lógùn State náà, àìmọye ẹni tán ló pààyàn. Lọ́sùn State wa, àìmọye ẹni tán ló pààyàn tán ti mú. Kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀ẹ̀mejì, kì í ṣe èèyàn kan, kì í ṣe méjì náà ti ń mú káàkiri lóríṣiríṣi ìlú, lóríṣiríṣi state. Kò síbi tó lórí ibú òsì, kò síbi tó lórí ire òsì. Bí wọ́n bá mọ ìlú kan mọ ìjàmbá, ẹ gbọ́, ẹ ra àwọn olóríire ibẹ̀, kì í ṣe gbogbo wọn lóníjàmbá. Bọ́n bá mọ ìlú kan mọ dáadáa, ẹ ra àwọn olórí ibú ibẹ̀, kì í ṣe gbogbo wọn lólórí ire tán yányán. Olórí ibú máa ń wà nú olóríire, olóríire máa ń wà nú olórí ibú ni. Ṣùgbọ́n ibi tá a bá ti mọ̀ mọ́ dáadáa, dáadáa ni ẹja máa fi polongo wọn. Ẹ gbà pé ẹni tó bá fẹ́ kó bá wọn, tó fẹ́ sọ wọ́n lẹ́nu, òun lólórí ibú ibẹ̀. Mo wá fẹ́ bi ìwọ náà léèrè, ìwọ yìí sọmọ Ìlọrin o, ṣùgbọ́n ṣé ìwọ ò máa pààyàn? Bọ́ọ̀ bá pààyàn, ṣé wọn ò ta ẹran èèyàn fún ọ sọ́ọ̀ jẹ́? Bọ́ọ̀ bá jẹ́, sọ́ọ̀ fi jóògùn, sọ́ọ̀ gun mọ́sẹ̀ tó ń wọ ẹnu ilé rẹ̀? Àáfà, tí wọn náà bá ń gún ẹran èèyàn mọ́sẹ̀ tó ń wọ ẹnu ilé rẹ̀, olórí ibú àáfà ni ó. Tí wọn náà bá ń fi ẹran èèyàn ṣàṣejẹ, olórí ibú àáfà ni ó. Tó sì péré láàfà, kì í wá sàáfà nìkan o, ṣùgbọ́n torí pé lànà táwa wà nù, ẹja bára wa wí. Káwọn pásítọ̀ náà wọn bára wọn wí lọ́dọ̀ ara wọn. Ẹ mọyì àwọn wòlíì tí wọ́n ń gbé fún ọ, tán ń sò fún wa ní social media lẹ́nujọ́ mẹ́ta yìí, táwọn náà ń pààyàn, tán ń bóyá lọ́dọ̀ lọ́wọ́ wọn. Àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ọmọ yahoo tán ń pa girlfriend wọn ń kọ́ lóríṣiríṣi. Mélòó la fẹ́ kà? Sáàfà náà làwọn yẹn náà. Àwọn aláwo oríṣiríṣi ńkọ́, àwọn babaláwo tán ń bàbàkúbà lọ́wọ́ wọn ńkọ́, ẹni tó pàyàwó ẹ̀ ńkọ́? La ilaha illallah. Ààrẹ ẹni tó fa ọyàn ìyàwó ẹ̀ nítorí pé ó fẹ́ fi so oògùn owó. Allahu Akbar. Ààrẹ ẹni tó yọ ojú ìyàwó ẹ̀, ó fa ẹlòmíì fa abẹ́ ìyàwó ẹ̀ nítorí pé ó fẹ́ so oògùn owó. Ẹ dákun, ṣé ọ̀rọ̀ Ìlọrin nìkan wá nìyẹn? Àbó ti di gbogbo Ọlọ́run ti sọ pé àwọn màlẹ́kà ti sọ fọ́nà lọ́jọ́ kìíní àpé báyìí ó ṣe mọ rí nìyẹn. Ṣé ìwọ tó wá jẹ́ pé inú Ramadan bá ṣe wà yìí nísìn, sọ ọmọ pé ó fi ìtàjẹ̀ sílẹ̀ tó ń ṣeun ọ̀filẹ̀ nínú Ramadan yìí? Ǹjọ́ kẹ́hìn òtún ti mọ́ sọ wọn pé tó o bá tún ti parí Ramadan, ó tún padà tún náà mú. Ní ntọ́lọ́run ò fẹ́, ntọ́ tí ìmọ̀ bóyá ọ̀rá àforíjì rẹ̀ tẹ́lẹ̀, ó fẹ́ fi Ramadan kó fa Ọlọ́run, ọ̀tún wá fẹ́ bẹ̀rẹ̀ orí ibú tí Ramadan bá tán. Allahu Akbar. Ẹ jẹ́ tètè lọ wáwọ́ rẹ̀ bọlẹ̀ láti sì kẹ́ bẹ̀rẹ̀ sí ní tú bábá yìí. Kẹ́ ẹ fi èèyàn wè àwọn, kẹ́ ẹ fi ìwà wèrè tẹ́ ń wù. Ntẹ́yìn ó dì ní ó dì, ntẹ́yìn ó jẹ ní ó jẹ. Kọ́ ọ jẹ èèyàn 71, bọ́ọ̀ bá ní kú olójú kan, ò ní kú olójú kan.
Allahu Akbar.
Kọ́ ọ sì mọ́ jẹ nǹkan kan, kọ́ ọ kàn máa pe Ọlọ́run rẹ nìkan. Wàláhì, bọ́ọ̀ bá là ọ́ là, bọ́ọ̀ bá lànà ayé ọ́ là. Àfi kéèyàn ó dì mọ́ Ọlọ́run. Wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Níta Al-Qur'ani sọ nìyẹn. Ẹ di òpó Ọlọ́run mú, ẹ dì mú ṣinṣinṣin, ẹ di òpó Ọlọ́run mú. Òpó Ọlọ́run, okùn Ọlọ́run ni ìjà. Tó bá dì í mú, òun ló ó tík, ó yí, kì í já, kò sí ní tó lè já, bíléèdì ò lè já, ọ̀bẹ ò lè já, kò sí nǹkan kan tó lè já. Tẹ́ bá ti dì í mú báyìí, kò ní já. Wala tafarraqu, ẹ má fọ́nká, ẹ má fọ́nká, ẹ má tún wò yẹn yẹn, ẹ má lọ bòmíì mọ́. Dìmọ́ Ọlọ́run. Tó bá ti lọ, ẹni tí ò lọ́lọ́run náà ni máa ń rò pé èèyàn lòún fẹ́ pajẹ. Ẹni tí ò lọ́lọ́run náà ni máa ń rò pé èèyàn lòún fi so oògùn owó. Ìwọ tó jẹ́ pé o ò fèèyàn so oògùn owó, ṣùgbọ́n ń ta fáwọn tó ń fún ọ lówó táwọn ń lò. Gbogbo àwọn olórí ibú alágbára wa, àwọn míì náà, àwọn alágbára wa Nàìjíríà náà sì wà ń bẹ̀. Èmi ò kúkú dákọ èèyàn, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn èèyàn ńlá kan wà lẹ́yìn àwọn olórí ibú tí wọ́n ń pààyàn yìí náà. Gbogbo ẹ̀yin tẹ́ wá wà ń bẹ̀ náà, ẹ̀yin náà sì lẹ́ ń gba Rọ̀mọ̀dánà náà báyìí o. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá tọwọ́ ẹ̀ bọlẹ̀ nínú Rọ̀mọ̀dánà, Ọlọ́run lè foríjì kó mọ́ tàṣírí yín tẹ́ ẹ bá lẹ̀ ní ṣe mọ́. Ṣùgbọ́n sẹ́ẹ̀ tún ní lọ́kàn pẹ́ tún ṣe lẹ́yìn Rọ̀mọ̀dánà mọ́? Ìwọ tó ń mutí, ṣé kò yẹ kó o tún fọtí lẹ̀? Ṣé o tún ti mọ̀ rò pé o tún fẹ́ tún mú? Ìwọ tó ń jalè, ìwọ tó ń lùyàn jìbìtì, sogúndogójì, tó ń mú nǹkan oní nǹkan tó ń dà pọ̀ mọ́ tiẹ̀, tó o tún ti máa rò pé bó o ṣe fílẹ̀ nu Rọ̀mọ̀dánà, o tún fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ padà tó bá dẹ̀yìn Rọ̀mọ̀dánà? Sórí pé òun yín àgbàdo sẹ́yìn igbá nìyẹn, òun pọn omi sínú apẹ̀rẹ̀, bó o ló ṣe fẹ́ dúró? Sórí pé bí ìgbà tí èèyàn ń ṣiṣẹ́ dànù lásán, tó ṣàṣedànù, tí ò wá jèrè tó ṣe.
Ọkàn febi panú lásán, ọkàn ń dìde lóru yẹn náà fìlà lásán, ó sì tàájùdù lóru, ọkàn ń ká sámú lásán, ọkàn ń ṣe pẹ́pẹ́ fúrú lọ́sàn-án rẹ̀, ó lọ ń gbọ́ tàfsírì, ó ń tìláwà alukoran. Síbẹ̀síbẹ̀ ó wá dẹ̀yìn Ramadan, ó tún náwó mú wá bú ìwà jàǹbá rẹ̀, ìwà jìbìtì rẹ̀, ó wá mú gbogbo ẹ̀. Allahu Akbar. Ẹdú ẹdìmọ́ Ọlọ́run, ẹdú ẹkọ́ tí ẹdìmọ́ Ọlọ́run jùlọ, ẹ̀yin àfáà tẹ́ ń ṣe wá sí ìmọ̀ Ọlọ́run fáwọn èèyàn. Ebi náà lolórin ayé ti ń sọ fún yín pé ẹ̀ ń ganu kiri. Bó tẹ̀ jẹ́ pé ìṣe gbogbo wa ní ń sọ fún. Èmi ò sínú ẹ̀yin tó lẹ̀ ń ganu. Ṣé ẹ ti rí mi lóde rẹ̀ débi pé mo bá rí mi lóde rẹ̀, ó pè mí ni, ó pè mí ni, kò sì lè sọ fún mi pé mò ń ganu níjòkó òde rẹ̀ kí n mọ́ yànká yànká yé ẹ̀. Èmi ó sọ fún gbogbo wọn ti mọ̀ mí náà tẹ́lẹ̀, ń sọ fún wípé ní kí ṣé mo ebi wọ̀ lọ wá lọ pè mí wá láti ilé mi, èmi mo wá bọ̀ pẹ̀lú bí n ṣe ní nǹkan kan yìí náà, ó ní sọ fún mi pé mò ń ganu kí n wá mọ̀ da Ọlọ́run bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé èmi ń ganu. A jẹ́ pé ìyá rẹ̀ tó kú náà ń ganu ni lójú ọmọ sọ pé mi ń ganu, ìwà kọ̀ọ̀kan wá gbé mi ń bẹ̀ o. Ṣùgbọ́n kò tiẹ̀ sí tí ó ṣẹlẹ̀, ẹni tọ́lọ́run bá ti ń bẹ lẹ́yìn kò sí tí ó ṣẹlẹ̀. Òun ló jẹ́ ń dá wákà nígbà yẹn tó ń dásà ganuganu. Mo wá sọ pé òde tán ò bá pè mí, mo tún ní òde tí ò bá kàn mí, tán ò pè mí sí aláwùrà. Mo ń bẹ lọ́hùn tó dá mi, má jẹ́ ń débẹ̀ lọ ganu. Wùmí Àrà, òde tí ò bá pè mí, òde tí ò bá kàn mí o, òde tán ò bá pè mí, mo ń bẹ lọ́hùn tó dá mi, má jẹ́ ń débẹ̀ lọ ganu. Èmi ò lè lọ ganu sóde olóde tẹ́lẹ̀. Òde tó bá ti rí mi, má wulẹ̀ jiyàn. Òde tó bá ti rá tó gbadé, mo tan mọ́ wọn bẹ̀. Òde ń kàn mí, wọ́n pè mí nù. Báwọn bá pè mí bẹ́ẹ̀, yóò jẹ́ pé èmi gangan àtàwọn olóde àjọ ń ṣe é ni. Ọ̀ lè rí mi lóde kan tán bá pè mí sí. Ẹ má lọ òde tán bá pè yín sí mi, ẹ̀yin àfa o. Ẹ ṣọ́ra yín. Kórí yín má lọ burú mọ́ tilẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ganu kiri, orí yín burú mọ́ tilẹ̀ ni. Tán bá pè yín sóde ni, ẹ kò ní máa dùn yín pé wọ́n sọ pé ń ganu. Tán bá pè yín tẹ́ wá yọjú ràn sí, tẹ́ tó bá yẹ kí wọ́n pè yín tó tẹ́ wá lọ ọbẹ̀, kò ní dùn pálẹ̀ ń ganu. Ṣùgbọ́n nígbà tí wọn ò pè ẹ̀yin, tí wọn ò pè tẹ́ ń lọ ọbẹ̀ náà ní ń dùn. Ṣùgbọ́n tó jọ wá dùn àwọn nǹkan tí wọn ò lọ́nà àwọn àfa ọ̀run àwọn bàbá wa, òun ni pé wọ́n wò pé ẹrẹ̀ ni fún gbogbo àfa inú wọn náà lèmi náà tèmi náà dá sí wà. Ọlọ́run má jẹ́ á ganu òṣì o, má jẹ́ á ganu ìyà tó wà láàyè ara wa. Gbogbo tá àwa fi ní máa wórí èèyàn káàkiri nínú Rọ̀mọ̀dánà yìí, ọtí ń kẹwàá nínú Rọ̀mọ̀dánà àti rí báyìí, tó bá dé Rọ̀mọ̀dánà tó máa kẹwàá lọ. Ní tí ó mú wa lọ máa ronú pé a fẹ́ máa pààyàn, a fẹ́ máa fẹ̀mí, a fẹ́ máa fèèyàn ṣe oògùn owó, Ọlọ́run má jẹ́ ó bá wa o. Má jẹ́ á ronú kan láyé lẹ́wọ̀n láàánábì lọ́dọ̀ Ọlọ́run, má sì já lọ máa ganu káàkiri ayé. La hawla wala quwwata
illa billahi. Alhamdulillahi rabbil alamin. Aláàjì wa, ẹ ṣeun, ẹ kú àtàárọ̀. Ẹ ó dá láàrin ìṣẹ́jú péréte tó kù yìí, ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn náà káwọn ohun tí wọ́n ní fún wa ń bẹ̀. Ẹ kú kalẹ̀. Ah, Aláàjì, a kí yín pé ẹ káàbọ̀ padà, ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára. Ètò Wáàsí Àwẹ̀ òun náà ni ẹ̀ ń wò tẹ́ ẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Aláàjì wa Muhammad Shefiu tí gbogbo wa mọ̀ sí Akéwùgbàdé, àwọn náà ni wọ́n ti wà níkàlẹ̀ látàárọ̀ tí wọ́n ti ń fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa lórí bí a ṣe lè mọ̀ ṣe déédé pẹ̀lú ìsìn Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run lọ́kan nígbà tí ààwẹ̀ tí ó bá lọ tán. Aláàjì, ìbéèrè kan péré mo ní láàrin ìṣẹ́jú díẹ̀ ta ni. Ẹ ti dárúkọ, ẹ ti sọ̀rọ̀ nípa pé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ọlọ́tí ni, táwọn bá ti ń lọ sí ìdánidúró, inú rẹ̀ yóò mọ̀ ọdún pé ah, ká wá lọ fọtí sínú lókù. Báwo ló ṣe lè, irú ẹni bẹ́ẹ̀ ṣe lè fọkàn rẹ̀ mọ́ pátápátá tó jẹ́ pé kò ní ronú kàn mọ́? Lóòótọ́ wọ́n sọ wípé díẹ̀díẹ̀ ni nǹkan máa ń, ní ìwà máa ń kúrò lọ́wọ́ èèyàn, ṣùgbọ́n báwo ló ti lè gbé kúrò lọ́kàn pátápátá tí ò ní tún lọ sí díẹ̀ mọ́ àtàwọn ìwà míì tí ò dáa?
Àwa náà máa ń sọ fáwọn èèyàn tẹ́lẹ̀ pé n tó fi mú ẹ, n tó ń mu lódidi oṣù 11, tó o ní tó o bá ti mú lójúmọ́ báyìí ò lè gbádùn ara rẹ̀, kì í ṣe wọ o, èmi kọ́ o, òun ni o. Lóde tó wá jẹ́ pé ìgbà tí oṣù kan wá dé tó wá filẹ̀ tí ò wá ní ipa kankan tí ń kó bá lára ẹ, tí ò sì nípa dáadáa kan tí ń ṣe fún ọ, kò ní ìnira kankan tó ń kó bẹ́ẹ̀ nígbà tó ò mú. Kí ló tó wò pé tó bá fẹ́ kan filẹ̀ láìlẹ́ kó lè dán ọ́ láàmú, fẹ́ kan rọ́jú kó o filẹ̀. Filẹ̀ ni àṣẹ ìtọ́ni ní máa ń tán yàn, ní máa ń dúró ti àwọn tí wọ́n fẹ́ filẹ̀ lọ́pẹ́ tó bá ti ṣe tán tún mú padà. Òun lọ fi lè gbádùn ayé, kò sí gbádùn ayé ń bẹ, ìyà ló wà ń bẹ. Wáàsí là á ṣe fún wọn pé kò sí nǹkan kan ń bẹ kí wọ́n yọjú kán filẹ̀ yányán ni. Àti wá abútán wù tẹ́lẹ̀, àṣetọ́ni ni máa ń sọ fún wọn pé ẹ tó máa wú lọ padà. Ẹ fi gbogbo ẹ lẹ̀, tó bá ti wá rí i pé ẹ̀mí ẹ̀ ti ń lọ ibi tó ń ṣe tí ò dáa, tó.
Tó o fi ilẹ̀ tẹ́lẹ̀ nínú àwẹ̀, tẹ́mi bá tún ti wá ń lọ bẹ̀ nígbà táwẹ̀ tó ti ń parí lọ yìí, máa sọ pé a'udhu billahi minash shaitani rajim. Tó o bá ti lè sọ, kódà kó ṣe méje ló bá wí, wàláhì ẹ̀mí ẹ̀ ò ní síbi nǹkan yẹn mọ́, ò ní ṣe mọ́. Tó o bá ti lè máa rántí pé a'udhu billahi, ìyín náà ẹ̀jẹ̀ àjọ wí a'udhu billahi minash shaitani rajim. Tá a bá ti lè wí bẹ́ẹ̀, Ọlọ́run ó sì máa fọ ọkàn wa mọ́. Ọlọ́run kò fọkàn gbogbo wa mọ́.
Allahumma amin. Ó dá, alhamdulillahi rabbil alamin. Mo nígbàgbọ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ̀mí tí wọ́n ti fi bọ́ wa látàárọ̀ tí wọ́n ti ń sọ. Mo nígbàgbọ́ pé yóò ṣe wá láǹfààní, a sì ti rí nǹkan kan tàbí méjì àti rí dìmú. Bó bá ní ìbéèrè kan tí tawọ́ tasẹ̀ níkùn tẹ̀yìn náà, ẹ comment sí abẹ́ comment section tàbí kẹ́ ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lójúmọ́ máwòrán yín. Bóyá àwọn gangan náà lẹ wá fẹ́ bá sọ̀rọ̀, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ bákan náà. Ẹ lágbára Ọlọ́run, mo nígbàgbọ́ pé a ó jọ máa tẹ̀síwájú ni, inshallah rahman. Ó dà, bí a ṣe wá mú ètò yìí lọ sí ìdánidúró fún tòní, ẹ ó tún pàdé wa ní ọ̀la lágbára Ọlọ́run ọba. Aláàjì wa tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látàárọ̀, ẹ bá wa dárúkọ yín.
Lẹ́ẹ̀kan sí i, orúkọ mi ni ẹni tẹ́ ti mọ̀ bí ẹni mowó náà ni, ọmọ yín lèmi o, Alhaji Muhammad Shafiu Ahmed Tijani Akéwúgbadé. Asọkúngbadé tẹ́lẹ̀ tó di Akéwúgbadé nísìnyí.
Alhamdulillah.
Alhamdulillah, ẹ ṣeun.
Aláàjì, ẹ ṣé o, a dúpẹ́ pé gbogbo ìgbà tí a bá ti nílò yín lórí ètò Wáàsí Àwẹ̀ níkànnì Jígí Alára lẹ́mọ̀ ń jẹ wa.
Alhamdulillah, Ọlọ́run
Ọlọ́run túbọ̀ máa ṣe àlékún ìmọ̀. Ẹ ṣeun gan ni, a dúpẹ́. Salimat Ọmọ́wùnmí Ayabamidóṣe lórúkọ tèmi jẹ́. Bíbí ara yín náà rèé ń jẹ́ títí ọ̀la tí a ó tún máa pàdé, inshallah rahman. Lágbára Ọlọ́run, àwa àti yín ládàá olóore Ọlọ́run ó fún èmi àti yín, inshallah. Títí ọ̀la, ó dàbọ̀.